Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Shokoya. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa conversation kan tí mo ní pẹ̀lú èèyàn kan ni tí ó ń fi ẹjọ́ ọ̀rẹ́ ẹ̀ sùn mí pé òun ní kó yá òun lówó, pé but kò yá òun. So mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ọ̀rẹ́ ẹ̀ yẹn, because èmi ò ní purọ́ fún yàn, because òótọ́ ọ̀rọ̀ ó máa ń korò ńgbà mí, but it's better for us to say it ju pé ká máa sugar coat nǹkan fún ara wa lọ. Mo sọ fún un, mo ní ọ̀rẹ́ ẹ̀ kò lè yá ẹ lówó. Ó dẹ̀ ní why. Mo ní why ni pé o ò mọ̀ láti sọ yes or no sí nǹkan. Èèyàn máa ń prioritize nǹkan láyé yìí ni. Nǹkan tó bá benefit ẹ, òun ló kọ́kọ́ máa ṣe. Nǹkan tó ní benefit ẹ, ò ní ṣe. Bí ẹni pé kíyàn gbowó iṣẹ́ ń sìn, kó jẹ́ pé the first time tó bá ti gbowó iṣẹ́ ọ, tó bá ti gbowó iṣẹ́, ilé ọtí ló ń lọ, pub ló ń lọ, ó máa lọ mutí, ó máa mu sìgá. So àwọn tí wọ́n ń gba owó iṣẹ́ wọn tó yẹ pé they save half of it, wọ́n dẹ̀ máa ná half of it fún bóyá rent wọn ni o, bóyá car rent wọn ni o, bóyá life insurance wọn ló fẹ́ san, bóyá health insurance, bóyá owó ilé àwọn ọmọ wọn ló fẹ́ san. Wọn kì í ṣe ọ̀dẹ, but you don't know how to prioritize your earnings. Now you are angry pé ọ̀rẹ́ ò ní yẹ lówó. O tún wá sọ to the extent pé bóyá nítorí pé ó lọ́kọ. Ẹ jọ̀ọ́, ta ló yẹ kó máa náwó jù nínú ẹni tí kò lọ́kọ, tí ò ní support, àti ẹni tó lọ́kọ? Because first of all, èèyàn kan kọ́ ló sọ fún ẹ pé kò bọ́kọ ẹ̀ jà. Kì í ṣe pé mo fi ń yọ ẹ̀, but sometimes reverse psychology ti ó ba wá jẹ́ ní Naija, tó yẹ pé èèyàn máa ṣe nǹkan kan, instead of agreeing pé, "Oh, I did this, I'm wrong," wàá máa lo reverse psychology. Mo dẹ̀ sọ fún, ó lè lo reverse psychology fún ẹlòmíì tó bá pè, but you can't use it for me. Ó sọ ń sì pé ó lọ́kọ, ṣe bóun ló yẹ kó máa náwó yàfùnyàfùn, but ó ń save owó ẹ̀. Ìwọ tó lọ́kọ, ó láwọn ọmọ kéékèèké tí ó yẹ pé you are by yourself, ó máa tọ́jú, ó máa san rent. Now you cannot say to anything. Bọ́ gbàṣọ wá fún ẹ, ó máa bá rà á, ó máa bá wọn rà á. Bọ́ gbé gold wá fún ẹ, ó máa bá wọn ṣe. Holiday, the most expensive, ó máa lọ. Things that you cannot afford, you doing it. Now ni wọ́n á bí ẹ. Last time tó advice ẹ, ṣebí ṣe ló bú pé kó fi ẹ́ sílẹ̀, pé enjoyment life ẹ ni pé kó máa ra nǹkan. Now ó lọ báǹsìn fún pé kó yẹ lówó, lòun ò yẹ lówó, inú wa ń bí ẹ. Why are you angry for? So nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn, because mi mọ̀ bóyá ó máa pè mí padà àbí kò ní pè mí. But tó o bá pè mí padà, is okay. Tó bá kó òun nìkan, á bá ara ẹ̀ sòótọ́ ọ̀rọ̀, because ní stage tó tá a wà, kò yẹ ká máa purọ́ fúnra wa, kò yẹ ká máa purọ́ fúnra wa, because Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Instead ká purọ́ fúnra wa, ká dákẹ́. So nǹkan tí mo sọ fún nìyẹn pé you need to prioritize nǹkan tó ń ṣe láyé yìí. Ṣáṣọ ló wà important sí ẹ, àbí kò sanwó ilé ẹ? Ṣé aṣọ ló wà important sí ẹ ju pé kò san car loan ẹ? Ṣáṣọ ló wà important sí ẹ ju pé kò ní life insurance àti health insurance? Ọlọ́mọ yẹn kíkan ṣẹlẹ̀ sọ́tẹ̀ ń sìn. Ṣé GoFundMe ló fẹ́ káwọn ọmọ ẹ máa ṣe? Your children, wọ́n sì kéré. The oldest is like less than 20 years old. Wọ́n máa wà displaced, and some people tó ń wò yìí tó sọ pé ọ̀rẹ́ ọ̀rẹ́, they are not going to be there for you. Ọlọ́run ẹ̀kọ́ kan ṣẹlẹ̀ ṣe kó ẹ̀ pé foster home àbí ìkọ̀kan ló máa ká àwọn ọmọ yẹn sí. It's high time you wake up, kó mọ nǹkan tí ó yẹ kó ṣe fún life. Nǹkan tí mo sọ fún nìyẹn. Ẹni méjì ò ń pàdánù rọ o, because coming to me is the wrong move, no, because màá sòótọ́ ọ̀rọ̀ fún yàn. I'm not going to sugarcoat anything for you. Mo mọ̀ pé tó bá gbé bó ṣe gbé fóònù sílẹ̀ sí, bóyá pẹ̀lú mi, bóyá wọ́n lè sòótọ́ ọ̀rọ̀ fún ọkọ tún purọ́ fún, but ẹni méjì ò ń pàdánù rọ. Ní state àwa yìí, ọdún lọ sópin, yẹ ká prioritize nǹkan tá a fẹ́. Let us learn how to say no to things tó yẹ pé kò ní value fún wa. Aṣọ ńlá kọ́ lè yàn ńlá nígbà míì. Mo ti dé party rí tó yẹ pé mo rí àwọn ẹni méjì ọ̀rẹ́ ni wọ́n tó wọṣọ kan náà. Òyìnbó ṣe aṣọ ni wọ́n ṣe fitting, because ẹlòmíì believe pé tó bá ti wọṣọ, tó ń bá wọn dá aṣọ, ṣé 5 hours tá máa lò ń party àbí 4 hours ni wọ́n máa jeopardize life ẹ̀ fún, tíyàn máa lè kíyàn má lọ kíyàn má lè sọ no. I don't know why it's difficult for people just to say no, because tí èèyàn bá gbé gold wá fún mi sìn, tí mo mọ̀ pé mi ì lówó láti ra gold, má sọ fún wọn.
Ibi kan tẹ̀sán wípé kí n máa sanwó díẹ̀ díẹ̀, màá bèèrè lọ́wọ́ wọn pé ṣé ẹ̀yin lẹ fẹ́ máa bá mi sanwó yẹn díẹ̀ díẹ̀? I can't afford it, and some things I can afford it, but I'm not going to do it because àwọn ẹgbẹ́ mi ń ra aṣọ 450 sí. I'm not going to do it because mo ní plan fún owó mi. So nǹkan tí mo sọ fún yẹn, you need to stay focused and concentrate on yourself and your children. Ó láwọn ọmọ mẹ́rin tó sì kéré. Why are you tó yẹ pé you cannot say no to people? Why is it so difficult for you to say no? Ẹ dé party nsìn, ẹ wọṣọ, ẹ ṣe gbogbo ẹ. Àwọn tí wọ́n máa ṣọ, they will go home and sleep well. Ẹ̀yin tẹ́ máa ṣọ 450 nsìn ló wọ́n máa ronú bó ṣe fẹ́ sanwó. So á tún kó stress sí ẹ lọ́kàn because wọ́n máa pè é pé, à, ṣé ò gbàgbé owó àwọn? Ṣé ò gbàgbé owó àwọn? Because wọ́n lè sọ fún ẹ pé àwọn máa fún ẹ ní time. Nobody will give you time to pay your debt. Wọ́n lè fún ẹ ní 2, 3 days or a week maximum. Wọ́n máa pè é ní pé kó wá sanwó gbèsè tó jẹ. So nǹkan tí mo sọ fún nìyẹn. Tí a bá lè advice yàn rightly, ẹ yẹ ká gbẹnu wa dákẹ́. But nǹkan tí mo sọ fún nìyẹn. And some people, they are not real to themselves, so you cannot be real to them because maybe they are addicted to not saying no, or they are addicted to saying yes every time. I don't understand. But nǹkan tí mo sọ fún ni pé you need to prioritize nǹkan tó fẹ́. But for me, I'm not going to borrow anything because for me, I'm cutting my material sí nǹkan tí mo fẹ́ rán. Bó jẹ́ shirt mo lè fi rán, màá fi rán. Bó jẹ́ skirt, màá fi rán. Bó jẹ́ bow tie, màá fi rán bow tie. Bó dẹ̀ jẹ́ scarf lásán mo fẹ́ fi rán, màá fi rán. But mi ní sọ pé torí gbogbo èèyàn ń ṣe nǹkan sìn and that thing is wrong, kí wọ́n máa bá wọn ṣe. No, sometimes it's good to stand by yourself, stand out and say no, be principled, have integrity, focus on yourself. Kí ni ó yẹ kí n kọ́kọ́ ṣe tí n bá gba paycheck mi? Ṣé owó rent mi ló yẹ kí n kọ́kọ́ san? Ṣé oúnjẹ ló yẹ kí n rà sílé fún àwọn ọmọ mi? Ṣé kí n put some money aside? Ṣé kí n san health insurance mi, life insurance mi? So gbogbo nǹkan bẹ́ẹ̀ ló yẹ ká focus on. Kì í ṣe pé kó ti gbàṣọ wá sí kó ti sọ pé ó máa bá wọn rà á for 4 hours jubilation. Gbàdí yìí pé party ni drug. No, it's not drug. Wàá wà ní party sí, wàá bóyín yẹnyẹnyẹnyẹn, 4 hours you going back láti lọ kọrí dọ̀ àbí báwo ló ṣe ń kọrí sọ sílé, because kò sẹ́ni tó rán wa níṣẹ́ ń gbà míì. Àwa la máa ń fọwọ́ ara wa ṣe ra wa. Ohun ọwọ́ mi ò tó àfi gọ̀ǹgọ̀ fà á, ọ̀nà ẹ̀ka fa nǹkan burúkú sí ara wa lórí. It's high time we learn how to say no. No is no, not maybe. Not pé mo fẹ́ máa rò ó wò, kò sí nǹkan tí mo fẹ́ máa rò ó ń bẹ̀. Èèyàn ti fàṣọ lọ̀ mí rí tí mo sọ fún pé mi lè mú aṣọ yẹn nísìn. Tó bá ní gèlè, mo lè mú. Kì í ṣe pé mi dẹ̀ kí n mú aṣọ. Tó bá reasonable, I will take it. But the only thing ni pé mi lè fi ìyà jẹra mi torí pé mo fẹ́ báyàn máa ṣọ, because they are not going to pay my rent. Tí bá lọ bá wọn sì pé kó yá mi lówó, no, nobody will borrow me money for rent. Wọn ní tí bá sọ pé wọ́n fẹ́ repossess mọ́tò mi sí, nobody will give me money pé kó má repossess mọ́tò mi. So why am I pleasing people at my own detrimental? I don't understand. Kí Ọlọ́run má mú wa o. Kí Ọlọ́run má mú wa iná mọ́tò ikú ní ṣá. Kí Ọlọ́run má mú wa, kó má fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Hopefully ẹ rí ojú mi, because I don't understand some people tó yẹ pé they cannot say no. It's so sad at this age of ours ká má lọ sọ no. And àwọn ọmọdé yìí ń wò wá, àwọn ọmọ tàbí wọ́n ń wò wá. Sometimes they emulate àwọn nǹkan míì tá à ń ṣe tó yẹ pé is wrong. Let us teach our children to be disciplined, to have integrity, to mean what they say and say what they mean. And let us do it ourselves. Fly first, love yourself. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ, kọ́lọ̀ má mú wa. Peace out. Ire o.